Bámúbámú sá ni mò ń gbọ́.
Ìbílẹ̀ ló ń jí mi tó ń sọ wípé ẹgbẹ̀rún nílẹ̀ o, ọmọ kóòtù òjíire.
Jìmjìm bámúbámú sá ni mò ń gbọ́.
Ìbílẹ̀ ló ń jí mi tó ń sọ wípé ẹgbẹ̀rún nílẹ̀ o, ọmọ kóòtù òjíire.
Ẹ tara kìkì ọmọ Yorùbá tàtà o, ẹni mojú ògún ní ń pàdé nílé o. Ọmọ Ọlámọ̀lùfù ló ń pè yín pé òun lọ́rọ̀ kan lórí ìlú Ọ̀yọ́. Bóyá bàtà ni tàbí ìlú àgẹ̀rẹ̀, bóyá omele ni àbí ìlú gúdúgúdú. Òkùnkùn yé àwa, ẹ jẹ́ kó ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rú sọ́wọ́ ìlú Ọ̀yọ́. Báwo náà ṣe ń lùlù Ọ̀yọ́, báwo náà ṣe ń jó? Àwọn wo náà lùlù gan, àwọn wo náà jó sí? Èyí ṣókùnkùn sí wọn, ẹ dàgbà ṣàlàyé kí ẹ là ayé wa
ìlú Ọ̀yọ́.
Ojúmọ́ ire, ojúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni. Òye lágàràgà mo fojú rógo ọjọ́, bọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá ràn ákàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Àwa má rí di níṣẹ́ Elédùmarè, ọba tó fún mi lẹ́bùn ọgbọ́n àtòye tó ní kí n máa fi sọmọ aráyé lóore. Kábíyèsí ni mo ṣe fọ́ba ọ̀gá àgbà. Èmi ò ró ń fáyọ̀ bí ò ṣe kí n mọ́ dúpẹ́, torójúmọ́ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni. Ire ayọ̀ ìdùnnú àtajé filé mi ṣe bùgbé. Ẹ bá mi ṣe dànsákì fọ́ba tó fara tìbí òkè. Gbogbo etí tó ń gbọ́ mi àtojú tó ń wò mí, ojúmọ́ ire ló mọ́ yín, ẹ ò ní jíró fún àtìbànújẹ́, ó dàṣẹ́ ń tèdè mọ́. Ọláìwọlá Abíọ́lá, mo jí ní kùtù àì mo bomi ọgbọ́n bọ́jú, jíjí tí mo jí mo bomi ìmọ̀ mu. Wọ́n bí mi nílé ọgbọ́n, wọ́n wò mí dàgbà lọ́dẹ̀dẹ̀ ìmọ̀ràn. Abiyamọ gidi nìyá tó bí mi lọ́mọ, ìyá ìdùnnú tó fún mi lọ́mú ìmọ̀ mu, tó jẹ́ kọ́rọ̀ ó dá lẹ́nu mi sáká tí mo fi já lẹ́nu bí ọkọ́ tuntun. Mo dúpẹ́ lọ́wọ́ orí tí ò jẹ́ kára ò gbénú mi rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Mojúbà gbogbo ẹ̀dá tí ń fọ̀rọ̀ dára láyé, àràlà ó jọ máa fọ̀rọ̀ dá, àwa òkúkú ní fọ̀rọ̀ dáràn níta wa. Ajísọlá ọmọ kẹ́ẹ̀lẹ́ ogun, ọ̀rọ̀ kan ń gbé mi níkùn wúkẹ́wúkẹ́, ṣé kí n wí àbí kí n fi sínú ná, torí ọmọ alásìgbọ́ ni mo ṣe ń wẹ̀yìn wò. Àmódi dandan ká wí, torọ́ máa kí ni mí ń gbọ́dọ̀ sójó, inú ọmọ ojó lọ̀rọ̀ gbé ràbí ìtì ọ̀gẹ̀dẹ̀. Ó dá mi lójú gbangba gbangba pé ìrò tóbìnrin ń rojọ́ ọkọ kò jẹ́ rojọ́ àlè rẹ̀ lọ́dọ̀ ọkọ bí ò bá fẹ́ fi jò àyè dé táì mọ́rùn. Àtótó àrèrè, ẹ dákẹ́ jẹ́ẹ́jẹ́, ẹ mọ́ pariwo. Ìlú Ọ̀yọ́ ni mo fẹ́ lagogo rẹ̀ sétí aráyé, ó yá ìsílẹ̀kùn etí torétí nílé ọ̀rọ̀ ó jàre. Tí mo bá ń pariwo ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ tí mò ń sọ nípa rẹ̀ kì í ṣèlú dùndún, kódà kì í ṣèlú bàtà àgbékọ́rùn. Ìlú Ọ̀yọ́ tí mò ń sọ, ọlọ́gbọ́n ní ìlú, òmùgọ̀ èèyàn ló ń jó. Òmùgọ̀ ó tó lè jó sílùú ọlọ́gbọ́n, kó tó lè tẹ́ ọlọ́gbọ́n lọ́rùn. Ó dìgbà tó mùgọ̀ èèyàn bá kọ ẹsẹ̀ sókè tó bẹ̀rẹ̀ sí ní forí rìn, tó wá rìn títí títí tẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ìgbà yẹn lòmùgọ̀ dọlọ́gbọ́n lójú onílù. Bómùgọ̀ èèyàn bá jólú Ọ̀yọ́ síwájú, wọn á ní kó mọ́ jó lọ àwọn ẹ̀yìn rẹ̀. Tó bá jólú Ọ̀yọ́ sẹ́yìn, wọn á ní òwò ẹ̀yìn rẹ̀ wò, òkúkú lọ́mọ ogun. Bó bá fapá jálú Ọ̀yọ́, wọn á lò rárá parí gángan. Bómùgọ̀ èèyàn bá kù ṣe gbàdà tó fẹsẹ̀ jólú Ọ̀yọ́, ó ti darẹ́sẹ̀ jábàtà. Gbogbo ẹ̀dá tó wà nípò, ẹ̀yin lòmùgọ̀ tí ń jó ìlú Ọ̀yọ́. Àwọn tí wọ́n yàn yín sípò lọ́lọ́gbọ́n tó ń lùlù ọ̀hún, ipò tẹ́ wà ní jó tẹ́ ń jó tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹni tó bá wà nípò tí wọ́n bá ń lùlù wẹ̀yìn rẹ̀ wò fún, ẹ sọ fún kó máa fura. Èèyàn tí wọ́n bá ń lùlù máa jó lọ fún, ẹ sọ fún kó ṣe sùúrù kó tó fetí sí mọ̀ràn. Ẹni tí wọ́n bá ń lùlù a kì í ṣe é tán lọ́yọ̀ọ́ fún, ẹ sọ fún kó ronú wò kó tó fi làgbà wò. Ọ̀pọ̀ òmùgọ̀ làwọn ọlọ́gbọ́n ti lùlù Ọ̀yọ́ fún tí kò lo sùúrù kó fetí sí mọ̀ràn, tó jẹ́ kí irú wọn ó di ẹni ìgbàgbé lẹ́nu ìgbà tí wọ́n kúrò nípò. Ìlú máa jó lọ àwọn ẹ̀yìn rẹ̀ láyé lùfẹ́ MKO Abíọ́lá títí tó fi dẹni àgbégbìn. June 12 lọmọ Nàìjíríà fi rántí bàbá oníbàbá, ká sì mọ wò ó dojú agbo débi yóò tàpá tó fi fàdàgbà ètò rọ̀. Ìlú wẹ̀yìn rẹ̀ wò ni wọ́n lù fọ́báfẹ́mi Awólọ́wọ̀ níjọ́sí. Etí lásán ni bàbá fi gbọ́lù, olúwa ọba ó dẹlẹ̀ fẹ́ni àtàtà. Àbí ti Múrítàlá Muhammadu tó jólú ọ̀hún títí tó forí gúnlẹ̀ tó wá na ẹsẹ̀ sókè títí tó fi dójú ikú. Ó nìkan làárẹ̀ tó ṣe dáadáa lójú ọmọ Nàìjíríà. Àbálọ àbábọ̀, àwòrán Múrítàlá ni wọ́n gbé sínú múrí náírà. Ó wá já sí pé ẹni tó bá ṣe dójú ikú òun nìkan láráyé ó yìn. Mo dánu dúró ń bẹ̀ ń, ẹ jẹ́ kó máa rókì lọ́kàn takọtabo tọ́rọ̀ bá kàn.
Jìmjìm bámúbámú sá ni mò ń gbọ́.
Ìlú ìbílẹ̀ ló ń jí mi tó ń sọ wípé ẹgbẹ̀rá nílẹ̀ o, ọmọ kóòtù òjìrè.
Jìmjìm bámúbámú sá ni mò ń gbọ́ sẹ́.
Ìlú ìbílẹ̀ ló ń jí mi tó ń sọ wípé ẹgbẹ̀rá nílẹ̀ o, ọmọ kóòtù òjìrè.
Ẹ tara kìjì ọmọ Yorùbá tàtà o.
Ẹni mojú ògún ní pàbílẹ̀, ọmọ ọlámọ̀rúfù ló ń pè é pé òun lọ́rọ̀ kan lórí ìlú Ọ̀yọ́. Bóyá bàtà ni àbílù àgẹ̀rẹ̀, bóyá omele ni àbílù gúdúgúdú. Òkùnkùn yé àwa, ẹ jẹ́ kó ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rú sọ́wọ́ ìlú Ọ̀yọ́.
Báwo náà ṣe ń lùlù Ọ̀yọ́, báwo náà ṣe ń jó?
Àwọn wo ló lùlù gan, àwọn wo ló ń jó sí? Èyí ṣókùnkùn sí wa, ẹ dákun ẹ ṣàlàyé kí ẹ láàyè wá ìlú Ọ̀yọ́.
Èrò ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ ká lọ sípínlẹ̀ Ọ̀yọ́ ká lè rọ̀rẹ́ wàrà táwọn tó wà nípò ń bẹ̀ ń fi jó dá. Abíọ́lá bàbá Abíọ́lá, mo fẹ́ kẹnu borin, mo fẹ́ sòfófó ọ̀rọ̀. Gómìnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti lùlù Ọ̀yọ́ fún lẹ́yìn tó lógun fipò sílẹ̀ lọ́dún 1999. Kọ́ńpó Ẹ̀mẹ́ Ẹ̀dẹ́rẹ́ Ọ̀yákìrè, òun ni gómìnà ológun tó gbẹ̀yìn níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 1999. Ìlú dìbò, wọ́n yan Alhaji Lamidi Adésínà gẹ́gẹ́ bí gómìnà nígbà yẹn. Lámú Adésínà gbìyànjú gbogbo agbára rẹ̀. Adésínà fowó kówó òṣìṣẹ́, gbogbo olùkọ́ ló ń yọ̀. Bàbá tó ṣètò ẹ̀yáwó fún lẹ́gbẹ́lẹ́gbẹ́ níjọ níjọ, síbẹ̀síbẹ̀ kò tán ìṣẹ́ àti ìyà tó ń jẹ wá nípìnlẹ̀ Ọ̀yọ́ ìmímọ̀. Ká má fa ọ̀rọ̀ gùn, ọdún 4 Lámú Adésínà pé nínú ìjọba. Láàmú gbìyànjú àti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà ìkejì, àmọ́ ìlú a kì í sin ẹnìkan lẹ́ẹ̀mejì nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n lù fàlàjì Láàmú. Àmọ́ a bọ́ síbi ìdìbò, a dìbò lẹ́ẹ̀kejì lẹ́yìn tó lógun fipò sílẹ̀. Sẹ́nitọ́ Rasidi ló jáwé olúborí. Gbogbo ìlú ló ń jó, gbogbo wa sì ń yọ̀. Wọ́n ló ní ṣòwò pàtàkì ní Ládọjà, ó yẹ kí ìlú ó rọrùn fún gbogbo káràkátà. Kò pẹ́ kò jìnnà, wàhálà bá ṣẹlẹ̀ nínú ìjọba Ládọjà. Ṣe bẹ́nu táyé bá fi sọ pádégún lálẹ́, wọ́n tún lè fi sọ pádé òun ògún mọ́ bó bá di lóòrọ̀. Nínú rògbòdìyàn yìí, gómìnà bá lọ sísinmi àìròtẹ́lẹ̀ ó jàre. Igbákejì gómìnà nígbà yẹn, Dókítà Adébáyọ̀ Àlàó Akálà, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ níbi tí Ládọjà fi tì sí. Oṣù 11 Akálà nínú ìjọba, ara òrokùn, ara òradìrẹ, torí bẹ́ni tí a tẹ̀ mọ́lẹ̀ ò bá tí jàjàbọ́, ẹni tó tẹni mọ́lẹ̀ ò lè sinmi agbájá. Gbogbo mẹ̀kúnnù ló ń pariwo látàrí ìfẹ́ tó sọnù nínú ìjọba. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn oṣù 11 ìjọba padà sọ́wọ́ Ládọjà. Aníkájáwé bògbèsè ká mọ́ jẹun lọ. Àwọn àgbà ló jẹ́ ká mọ̀ pé tójú bá kúrò, ọkàn kì í kúrò níbẹ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Ayé wa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Ládọjà, wọ́n ló níṣòwò ní báírò ló fi ń ṣèjọba. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá di afàpótí rọrí tí kì í gbádùn oorun látàrí kìnìún àtẹkùn tá a ní kí wọ́n jọ mọ́ ṣàdarí wa nípínlẹ̀. Inú rògbòdìyàn yìí òun la gbàgbọ́ síbi ìdìbò kí n má dé nà pẹ́nu. Ọ̀túnba Àlàó Akálà bẹ̀rẹ̀ ìjọba. Gbogbo pàkúté tí wọ́n fi ọ̀tẹ̀dẹ́ sílẹ̀, ó wá kẹni tí ó lù. Wọ́n wá kó gbogbo mẹ̀kúnnù sínú wàhálà. Lẹ́yìn ìdìbò, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ wá pín sí mẹ́ta. Àwọn kan ní àforí àfọrùn, àfi kílé ẹjọ́ ó yanjú ẹ̀, a ò ní gbà. Àwọn kan a sì máa jẹ́ ó di dandan ká tún bòdì. Àwọn kan ní ọwọ́ wa lágbára wà, bó bá ṣe wù wá la ṣe lè ṣe. Wàhálà yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, lọ́pẹ́lọpẹ́ àwẹ̀ àtàdúrà ló jẹ́ kó dohun àfìsẹ́yìn. Mo wá fẹ́ bí gbogbo ẹ̀yin tẹ́ ń fọkàn bá mi bọ̀ látẹ̀yìn wá. Tá a bá yọ tẹ̀tanú kúrò, tá ò sì fi tẹ̀gàn ṣe, tá a sì mú tẹgbẹ́ òjẹgbẹ́ kúrò. Nínú àwọn tó ti jólú Ọ̀yọ́ darí, ta ló kúrò nípò nínú wọn tó jẹ́ pé orin àtijọ́ la lọ́ọ́ fi pàdé ẹ̀? Àti pẹ́ni tó ń ṣe ìjọba lọ́wọ́, ìyẹn Ọ̀túnba Àlàó Akálà, tó bá parí sórin kò ṣe nǹkan kan náà la ó kọ fún tó bá kúrò nípò. Àbórin àsìkò rẹ̀ rọ̀ wá lọ́rùn, akárà mọ́ kó wa rìn sùn. Mo mọ̀ pé kò lè jẹ́ bẹ́ẹ̀, èèyàn mélòó la kọrú rẹ̀ fún? Ẹ dúró náà o, ṣé gbogbo àwọn tó ń ṣe ìjọba náà ni ò dáa ni? Àbáwa la ò ní tẹ́lọ́rùn. Àmọ́ ṣá, ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkejì gẹ́gẹ́ bí ìlú. Ìmọ̀ tara ẹni nìkan, àdánìkan jẹ́, ìlú bámúbámú moyó ni kálukú ń lù. Ó dá mi lójú pé ẹ̀dá tó rí ṣe lásìkò Lámú Adésínà tó fi agbára fọmọ rẹ̀ síbi iṣẹ́ ìjọba, irú ẹni bẹ́ẹ̀ ò ní bá wọn pẹ̀gàn láàmú.
Àbí àwọn tí wọ́n fi ẹ̀tọ́ ìlú ra mọ́tò tí wọ́n fi kọ́ ilé láyé Ládọjà, ṣerú wọn lè bu ẹnu àtẹ́lu ìjọba Adéwọ̀lú Ràṣídì? Ẹni tó kàn ló mọ̀, àmọ́ ẹ jẹ́ kí gbogbo wa ó bẹ̀rù ọba adániwáyé, ọba tí ń yan ẹ̀dá sípò tí tún yọ ẹ̀dá kúrò nípò. Ẹ wò ó, tàwọn tó ṣèjọba kọjá ti kọjá lọ o. Abíọ́lá bàbá Abíọ́lá, gómìnà Adébáyọ̀ Àlàó Akálà yóò lè ká lu agogo ìmọ̀ràn sí létí, tí wọ́n bá gbọ́ tí wọ́n sì gbà yóò dòdò. Jẹ́jẹ́ ní mú ní purọ́, ọ̀nà ọ̀fun òkúkú ní gbòǹgbò. Ojú mi ò fọ́, bẹ́ẹ̀ létí mi ò di. Ojoojúmọ́ ni mò ń kàwé ìròyìn, bẹ́ẹ̀ sì ni mi ò lè mọ́gbọ́tì fún tẹ̀dọ̀ lórí ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì. Mo mọ̀ pé inú ẹ̀gún ni mọ̀rìwò ti ń sọlá, nínú eyín lahọ́n ti ń ṣògo. Àmọ́ mo rọ̀ yín, ẹ di òkú Ọlọ́run mú, kẹ́ ẹ fìbẹ̀rù adániwáyé ṣèjọba, káyé ó lè sọ rere díẹ̀ nípa yín tẹ́ ẹ bá kúrò nípò. Ọlọ́lá jùlọ, ẹ pè gbogbo àwọn àgbà òṣèlú mọ́ra, ẹ bá wọn sọ̀rọ̀ ìtùnú, ẹ mú tẹlẹ́yàmẹ̀yà ẹgbẹ́ kúrò níbẹ̀ ó jàre. Ẹ ṣètò tó bá yẹ fáwọn ọba aládé, kó ní kálukú orí nǹkan fi jíṣẹ́ nílùú ẹ̀, torí tìlú ò bá tòrò, kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu, èmi mọ̀ bẹ́ẹ̀. Ẹ tẹ̀síwájú lórí ètò ìlera, torí pé ìlera lóògùn ọrọ̀. A rí akitiyan yín o lórí ilé ìwòsàn Adé Ọ̀yọ́. Ẹ kú iṣẹ́. Ibi tó bá kù, ẹ jẹ́ kíṣẹ́ ó débẹ̀ ní wàràǹṣeṣà. Gbogbo òpópónà ló di tuntun ṣe láyé Àlàó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn alága káńsù ni. Ọ̀túnba Àlàó, ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣiṣẹ́ lórí ojú ọ̀nà Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ tíjọba àpapọ̀ bá rójútùú sí ọ̀nà márosẹ̀ tuntun tí wọ́n fọdún 15 ṣe tí ò lábọ̀. Gómìnà Àlàó, ẹ bá wa ṣètò tó yẹ fáwọn ẹ̀ṣọ́ ojú pópó kí ààbò tó péye ó lè wà fún gbogbo arìnrìn àjò. Ìdásẹ́sílẹ̀ àwọn olùkọ́, ẹ jẹ́ kó di ohun gbàgbé nípínlẹ̀ Ọ̀yọ́, káwọn ògo wẹrẹ wa ó lè digi àlọ́yè nínú ẹ̀kọ́ ìjìnlẹ̀. Ọ̀rọ̀ lórí 13 point agenda tẹ́ ẹ ṣèlérí fún wa, tó bá ṣe pé 10 lágbára bá ká, ẹ ṣe kó yọrí, ẹ ṣe kó yàn kórógó, kíyẹn ó mọ̀ bá a dàbí ìpolongo ìbò fún sáà kejì. Ẹ ṣeun tó bá yẹ lásìkò tó wúlò kó lè bá a níyì. Ẹ má jẹ́ kíjọba tí ò tí ì dé ó ba èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ jẹ́. Ẹ lọ nígbàgbọ́ wípé gbogbo ìrìn àjò ẹ̀dá lọ́wọ́ kádàrá ẹ̀ ló wà. Ẹ kú iṣẹ́ o lórí gbọ̀ngàn àṣà tó wà ní Mọ̀pó nílùú Ìbàdàn. Àṣeyọrí yín ló ṣe pàtàkì lórí gbọ̀ngàn Àtìbà tó wà lọ́yọ̀ọ́ Aláàfin, torí pé àríṣe làríkà. Ẹ fi òfin de gbogbo àwọn alága káńsù kó ní kálukú ó ṣètò tó bá yẹ síjọba ìbílẹ̀ rẹ̀. Tọ́rọ́kọ́bọ̀ tẹ́ ń pín fáwọn aráàlú, ìyẹn kọ́ lọ́rọ̀ kàn. Tí mo bá ríbi tí èèyàn 50 ti ń jà sí ráìsì báàgì kan tálága káńsù kan gbé kalẹ̀ ní wọ́ọ̀dù, àánú abiyamọ a sì ṣe mí púpọ̀ púpọ̀. Àwọn àgbàlagbà pẹ̀lú ewu lórí a ó mọ̀ ṣe tí gbogbo àwọn aláṣẹ wa náà sì lóhùn bíi tí wọ́n níyẹ̀wò. Ajísọlá ọmọ òkò ìrèsè, èmi ò bẹ́ nìkan wí o, mo kàn ń tafa ọ̀rọ̀ sẹ́ni yòówù tí bá ń fẹ̀tọ́ mẹ̀kúnnù dùn wọ́n wípé kí wọ́n ronú, kí wọ́n ó pìwàdà. Èmi ò ní figbá kan bọ̀ kan nínú nítorí àtẹnujẹ. Ohun tí mo rí lóye ni mo fún yín nímọ̀ràn lé lórí, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ ṣàtúnṣe lórí ibi tó bá kù sí lèmi ń bẹ̀bẹ̀. Lọ́jọ́ tí mo káàkiri níjọba ìbílẹ̀ Àtìbà lọ́yọ̀ọ́ Aláàfin, tí mo ró mèremère tálága ìjọba ìbílẹ̀ Àtìbà ṣe, ọmọọba Adéyẹmí Adéníyì, ó yà mí lẹ́nu wípé ṣé èèyàn lè wá láti ilé ọlá kó mọ̀yà tó ń jẹ mẹ̀kúnnù. Èyí ló wú mi lórí tí mo fi forin pariwo alága Àtìbà nígbà yẹn. Mo sì tún gbà wọ́n nímọ̀ràn lórí ibi tíṣẹ́ kù sí kíṣẹ́ ó tètè débẹ̀. Mo ní tọ́gbọ́ Àtìbà bá lè ṣàṣeyọrí lórí ibi tíṣẹ́ kù sí láàrin ọdún 3 tí ó lò nípò, mo níbi gíga láàyè ọmọ Adéníyì nínú ìdìbò tó ń bọ̀. Mo sọ̀rọ̀ Ọ̀nàrẹ́bù Akíìmù, mo fa kò mú òkun yọ torí mo ṣàfihàn iṣẹ́ ribiribi tó ṣe níjọba ìbílẹ̀ rẹ̀. Mo fẹ́ kó jàrí kọ́gbọ́n fún gbogbo èèyàn tó wà nípò. Ayé bá bẹ̀rẹ̀ sí ní pariwo ọmọ ọlá káàkiri, wọ́n ní mo ti gbowó lọ́mọ ọmọọba Adéyẹmí fún díje ipò alága fún sáà kejì ni mo fi ń forí polongo Akíìmù. Wọ́n ní kábíyèsí Àtàndá ikú bàbá yèyé òun ló fún mi ní mọ́tò tí mò ń gùn torí pé mo forin pọ́ba Ládélé. Àwọn kan tiẹ̀ ní ẹgbẹ́ PDP ló gbé iṣẹ́ fún mi, owó tí wọ́n fún mi ni mo fi ra mọ́tò tí mò ń gùn. Ẹ wo, èmi kì í ṣe irinṣẹ́ olóṣèlú, iṣẹ́ apá ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ. Ẹgbọ́n náà, tí mo bá kọrin tí mo gba mọ́tò, èwo ló kan ta lárò ká ń bẹ̀ ó jàre? Ṣebí sí ọwọ́ mi ni, èmi ò kúkú mo kóró, bẹ́ẹ̀ ni n ò mọ̀nà yẹ̀. Ìwé mélòó ni mo kà tí n ó máa retí owó oṣù lọ́dọ̀ ìjọba? Gbogbo ayé ló mọ̀ pé iṣẹ́ ìtàgé ni mo yàn láàyò. Nínú iṣẹ́ ìtàgé léwì kíké wà ó jàre, ṣebí iṣẹ́ ọpọlọ ni. Abíọ́lá bàbá Ọ̀túnba Kọ́ládé.
Mọ mọ́làjú wọnú erin ìwì mi ló ṣe yàtọ̀ gédégédé sí tàwọn ará yòókù. Iṣẹ́ tá a bá mójútó ó di dandan kó tó ní í jẹ, torí pé àlùbáríkà lójú mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ wo ẹni ẹ bá rí ẹbí, èmi ò ṣòṣèlú, bẹ́ẹ̀ ni mi ò ní pátì. Èmi ò tẹ́wọ́ gbọ́ kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú kankan bèlè ń tàsí alága káńsù. Ohun tí wọ́n ṣe nínú ìjọba wọn ló jọ mí lójú tí mo fi fórin pọ́n wọn lé. Àwọn ènìyàn tí wọ́n mọ rírì iṣẹ́ ọpọlọ ni wọ́n gbóṣùbà fábíọ́lá lẹ́yìn tí mo sì fi lọ́lẹ̀ àwo orin mi tó bọ́ sẹ́yìn. Ẹ̀kú iṣẹ́ ni mo rí iṣẹ́ yá, yìnyínyìnyín kẹ́ni ó lè ṣèmí. Ẹ dúró náà o, kí ló dé tó jẹ́ pé ohun tó bá jẹ́ tiwa kì í jọ wá lójú nípínlẹ̀ Ọ̀yọ́? Tẹ́ ẹ bá sí ẹ̀rọ asọ̀rọ̀mọ́gbèsì tó wà nípínlẹ̀ Ọ̀ṣun, Oyinlọ́lá ló máa kọ́kọ́ kí yín káàbọ̀. Wọn ò ní sọ̀rọ̀ méjì lórí móhùnmáwòrán kí wọ́n mọ́ sọ nípa gómìnà. Mo fẹ́ bi wá ná àwa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, Sóyinlọ́lá ló dáa tó bẹ́ẹ̀ ni àbóyinlọ́lá ò lẹ́gbẹ́ alátakò lọ́sùn? Oṣooṣù ní gómìnà ń lọ sórí rédíò tó ń gbàmọ̀ràn lẹ́nu aráàlú kí wọ́n ó lè mọ ibi tó bá kù sí kátúnṣe ó lè tètè débẹ̀. Ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí kò tayọ àwọn ọ̀jẹ̀lú tí wọ́n ń pera wọn lólóṣèlú. Ìgbà tẹ́nìkan wà nípò tí ò tí ì kúrò, tẹ́ ẹ tó ní kó mọ́ gbáradì fún sáà kejì nítorí ohun tẹ́ ẹ fẹ́ jẹ. Ẹni tó bá kójú òṣùwọ̀n tó bá yẹ kó ṣèjọba fún sáà kejì, ṣebí iṣẹ́ owó ẹrú ẹni bẹ́ẹ̀ ni ó polongo rẹ̀ fún mẹ̀kúnnù. Kò dìgbà tá a bá ń para wa nítorí òṣèlú ká tó lè dépò jàre. Abíọ́lá ọmọ kẹ́ẹ̀lẹ́ ogun, mo dúró ná kó mọ́ dẹjọ́ lẹ́yìn wá ọ̀la, toró lótìtọ́ ìlú òun nìkan àlú èmi mọ̀. Ọ̀gá wa ológun dúdú wọ́n ti ń forin ewì jagun bọ̀ ọjọ́ ti pẹ́. Ìgbà tí ò sáyípadà lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú ló jẹ́ kó ológun dúdú ó máa gbé wọn ṣépè. Àmọ́ mo rọ ológun dúdú, ẹ ṣe sùúrù, torọ́rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá òye ẹ̀dá, àti pé ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ èpè. Ṣebí torí irú àwọn tó wà nípò kí wọn ó má bá a ṣàṣìṣe, torí irú wọn la bá ṣẹ̀dá ṣe ṣẹ̀dá irú wa sókè pẹ̀pẹ́ ká lè máa fún wọn nímọ̀ràn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ìjẹ́ tí mo bá ní àǹfààní sí ipò kan ní ọ̀la, irú ìwà wo ni mo fẹ́ hùnà tára yóò fi ṣe sàdánkátà? Toró dá mi lójú gbangba gbangba pé ẹni tí fa ò bá tọ́ sí irú rẹ̀ ní pé fà ní haramu. Ọláìwọlá Abíọ́lá, ọ̀rọ̀ tèmi nìyí ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀ kí wọ́n ó máa ṣọ́ra, kí wọ́n ó má sọ̀rọ̀ àwọn di jàǹdùkú irinṣẹ́ olóṣèlú nítorí owó tásẹ́rẹ́ tí ò wúlò. Ẹ̀yin àgbààgbà òṣèlú, ẹ jẹ́ ká ṣọ́ra fún ìtàjẹ̀sílẹ̀ láwùjọ wa, torí pé ìlú tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run ọba kì í jìnnà síbẹ̀. Gbogbo ọba aládé pátá, ẹ wúre fún ìlú, káwọn aṣíwájú ẹ̀sùn ó fi inú mímọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ìdìbò 2011 kí ìlú ó lè rọrùn fún tẹrú tọmọ sálè mímọ́. Ajísọlá ọmọ kẹ́ẹ̀lẹ́ ogun, ògúlùntù ọ̀rọ̀ bọ́ọ̀lẹ̀ ò fọ́nká, oníkálukú ó mọ̀ mú tiẹ̀ níbẹ̀ ó jàre. Ọ̀rọ̀ balẹ̀ fọ́ bí igbá igbá agbá kò kúkú lè kó gba ọ̀rọ̀ jọ, ọ̀rọ̀ gbàǹgbà lẹ́nu àgbà ló wà. Mo gbà pàgbà ló tóró lọ ní tòótọ́, ọba ló téyín erin fọn. Ó dá mi lójú gbangba gbangba pé àríkọ́gbọ́n ń bẹ nínú orin tó bá ní làákàyè. Ọláìwọlá Abíọ́lá lakéwì tí í sọ̀rọ̀ pẹ̀lú Yorùbá ìjìnlẹ̀. Ọmọ ọlá lọkọ Àṣàkẹ́, ọkọ arẹwà obìnrin, adúró tọkọ tìfẹ́ tìmọ̀ràn. Bàbá yèyé oge, Akóredé ìdùnnú ayé mi, bàbá Ọ̀túnba Kọ́ládé, ayọ̀ mi pọ̀ sí. Ire gbogbo kọ́mọ jẹ́ ti gbogbo wa, ó dà sẹ́ńtì dùmọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo aládùúró tì mí lórí rẹ́kọ̀dù ìlú Ọ̀yọ́. Gbogbo yín pátá iwájú lẹ ó máa lọ, ẹ ò ní rẹ̀yìn. Látòrí Àlẹ́ájì Ọ̀nàrẹ́bù Jẹ̀lílì Pìkólò, ògo ló jẹ́ nínú iṣẹ́ ìtàgé, a ò kúkú ní fi ọ́ ṣàwátì. Ẹ bá mi tọ́jú ìdùnnú ọmọ Wásílà Wàsíù. Ṣèyí Ìgè, ìyàwó Àìsáyà, orí rẹ ò ní burú. Aláàjì Olúwayé onílù mi, ọ̀rọ̀ rẹ ò ní dàrú. Ẹ bá mi tọ́jú Ṣàìdì Àlàbí. Abímbọ́lá Adùn Ìgbẹ̀yìn, ọmọ Ọ̀yọ́mọláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà. Ṣàìdì oníbàtà mi, àyàn àgbà ló gbì ọ́, ò ní ṣìlù. Kẹ́misọ́lá Títí Lọ́lá, aya olóríire lọ́dẹ̀dẹ̀ ọkọ, èṣù níyàwó àtolólùfẹ́ rẹ, ẹ bá mi sàmí ẹ̀. Àfíìsì ọmọ Afọlábí, bá mi tọ́jú Akínrógun Gébú ọmọ Adélékè ni mò ń wí, alága ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ East nínú iṣẹ́ ìtàgé ni mò ń ròyìn. Ṣeun Adégóróyè, ṣẹ̀kẹ̀rẹ̀ kì í ròde ìbànújẹ́, òkè lẹ́mú ru sí, òkè ní gbogbo wa ó máa lọ, a ò kúkú ní rẹ̀yìn.
Sọ́tàn
Dákun, kí lẹ pé àkọlé orin yìí?
Àkọlé ẹ̀ ní Ìlú Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọ̀yọ́ kọ́ ni tẹ́ ẹ sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìlú Ọ̀yọ́ tí mo sọ ní tí mo fi sọ àkọlé ẹ̀, mo fi pòwe ni, torí pé lówelówe là á lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjó, àwọn ọ̀mọ̀ràn ní ìmọ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá o, tá a bá wá wo àsìkò tí ẹ ti ṣe record yìí sẹ́yìn, yóò ti tó bí ọdún díẹ̀ sẹ́yìn sígbà yìí.
Bẹ́ẹ̀ ni, ó ti tó bí ọdún 11 torí pé bẹ́ẹ̀ ni, gómìnà Àlàó Akálà ló wà ní ìjọba Ọ̀yọ́ State nígbà yẹn. Tábàdẹ́ sì kà ẹ̀rí pa Ajímọ̀bí lò bí ọdún 8, so kó tó di pé Ṣèyí Mákindé bọ́ bẹ́ẹ̀. So Akálà ló wà mẹ́gbàá, ó ṣẹ̀ wà níbi 2 years nínú gọ́ọ̀mẹ̀ntì ni mo ṣe record ìlú Ọ̀yọ́ ńgbà yẹn.
Ti lọ bí ọdún 11.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá o. Pẹ̀lú bó ṣe wá rí yìí nísìnyí, ẹ ti ń kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, àbí àsìkò lockdown yìí tó ṣe gbogbo èèyàn mọ́lé ilẹ̀ yìí náà kàn wò pé kọ́wọ́ mọ́dìlẹ̀, àbí bò?
Pẹ̀lú gbogbo àwọn kan tẹ́lẹ̀ tí mo fi sórí YouTube, àbí? No, ṣe rí fẹ̀kàntẹ́lẹ̀, iṣẹ́ ìtàgé náà ni mo yàn láàyò, but gbogbo àwọn nǹkan yìí, abẹ́ iṣẹ́ ìtàgé ló wà. At least mo ti ń kéwì nísìnyìí, kì í ṣe ọ̀rọ̀ ọdún 16.
Lóòótọ́.
Eléyìí kọ́ ni àkọ́kọ́ ṣe record mi, so mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ record sẹ́yìn, torí pé ọkàn mi kọ ìrẹ́jẹ, then ọkàn mi máa ń kọ kí n rọ́rọ̀ kí n má sọ. Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, ewì la fi máa ń ké, la fi máa ń sọ, la fi máa ń ṣèbáwí fún àwọn ìjọba, la fi máa ń correct àwọn ibi tó kù sí. Ṣùgbọ́n sìn àti iṣẹ́ ìtàgé tí hook wa down, so kò jẹ́ ká lè pa ń lọ studio, a fẹ́ máa compose, a fẹ́ máa ṣe gbámú. So lórí ọ̀fẹ́ yẹn fi tún wá lásìkò yìí ló fi dàbí pé àwọn voice sórí YouTube láti fi ṣèkìlọ̀ fáwọn aláìgbọràn.
Kò dáa àti àwọn ọmọ ibi tá a fẹ́ tò yín sí nísìn, bí ká sọ pé bloggers ni yín ni o, bí presenter ní ká pè yín ni o, àbí báwo?
Rárá o, aṣọ ọ̀jọ̀kúnnú gbà o, àwòdì òkè òjèjò àfàyàfà. Mi ń ṣe bloggers o, kódà mi ń ṣe presenter, òṣèré orí ìtàgé ni mí. But ẹ bá wò dáadáa, àti blogger àti presenter àti mímọ̀ whatever, gbogbo wọn abẹ́ iṣẹ́ ìtàgé ni wọ́n wà. Tẹ́ ẹ máwọn gọ́ọ̀mẹ̀ntì wa, abẹ́ iṣẹ́ ìtàgé ni wọ́n wà. Ẹ rí pé àwọn náà mọ heart lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n lè mọ heart lọ nísìsiyìí, wọ́n pè ejò gbé owó, wọ́n lè pè accountant ilé rẹ̀ jóná láì ṣe pé kitchen. So acting, abẹ́ gbogbo acting ni àwọn nǹkan yìí wà. So ẹ rí pé gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe pé ilé ní first record mi. Mo ti sọ àwọn record kan sẹ́yìn. Mo ṣe kan ní mo pè ní Ẹni tí ò mọ̀ bá, mo pè kan ní Lẹ́yìn Ìdìbò, mo pè kan ní Àkọ́dá Oró, mo ṣáà àwọn record lóríṣiríṣi tó jẹ́ ewì. So but eléyìí ni mo ṣe last tí mi fi kéwì mọ́, tí mo fi wà keep busy fún iṣẹ́ acting.
Ǹjẹ́ ẹ ní ìmọ̀ràn fún àwọn, bóyá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, bóyá àwọn bloggers ni o, bóyá àwọn onítàgé ti ẹgbẹ́ yín náà ni o, bóyá àwọn aráàlú generally ni o?
Mo ní ìmọ̀ràn tí mo kàn ní fún wọn náà pọ̀. Mo kàn fẹ́ kán mọ̀ wípé ìpàkọ́ onípàkọ́ làwa ń rí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe. But tẹ́ bá fẹ́ ṣe àtúnṣe lórí èèyàn, èmi wò pé ó yẹ ká máa pera wa lákìyèsí ni. Tá bá kàn wọ́n pé ká máa bú wọn, ká máa ṣépè, ká máa bí ìgbà tó pàwọ́ gangan fúnra ara wa innocent ni wá. No opportunity làwọn ní. Ọdún náà, ẹni tó bá ń wo bọ́ọ̀, ó mọ̀ mọ̀ gbá ju ẹni tó ń gbà lọ. Ṣùgbọ́n mi gangan máa ń fi rora mi wò pé tí n bá wà nípò, báwo mo fẹ́ ṣe, ṣé mo lè tayé lọ́rùn? So kọ́lọ́ba láàánú kó máa kọ́ wa mọ̀ ṣe. Gbogbo àwọn tá a bá ń kìlọ̀ wà bàjẹ́, ẹ ṣáà káwa náà ṣọ́ra kó má yẹ pé ìwà bàjẹ́ tá à ń kìlọ̀ kán má máa bá a lọ́wọ́ wa.
Ẹ dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọláyíwọlá Maruf Abíọ́lá, tí gbogbo èèyàn mọ̀ sí Òjó Àjàǹbàdàn. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹ́yìn mi lórí record yìí pẹ̀lú mo ṣe tún padà ṣe é tí mo fi gbé sórí afẹ́fẹ́ báyìí. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹ́yìn mi lórí running YouTube. A béèrè wọ́n kàn ṣáà ń ṣe tọlọ́run lára wa, pàápàá jùlọ Mr. Kúnlé Ọlákúnlé láti Amẹ́ríkà, ọkọ mọ̀mọ́ mi àwa kan, then àbúrò mi Abbas Maliam ní UK, then Àríkẹ́ ní Germany, àtàwọn olólùfẹ́ mi ní Nàìjíríà tó ń fún mi ní support, tó ń encourage me. I'm so happy, I'm so grateful. I love all. Oh,